Wa Gbankanbi TV.
Wonder Anointing Praise and Prayer Evangelical Miracle Ministry in conjunction with Power of Authority and Miracle Ministry, aka Àṣẹlẹ́sẹ̀kẹsẹ̀, tó wà ní Ṣàngótẹ̀dó, fi àkókò yìí pé gbogbo ènìyàn sórí òkè ọjọ́ 7 9 vigil program, Covenant of Mercy 2022, tí a gbé kalẹ̀ láti ọwọ́ Apostle Prophet Olúwaṣeun Fágbèrò, aka Ṣèyanu. Àkórí: a ó forúkọ tuntun pè ọ́, tí a ó sì máa bá àwọn ìránṣẹ́ Ọlọ́run pàdé tí Ọlọ́run gbà ọwọ́ wọn ṣiṣẹ́ ìyanu pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn akọrin ẹ̀mí tí Ọlọ́run gbọ́ orin wọn tú ọ̀pọ̀lọpọ̀ èèyàn sílẹ̀ nínú ìgbèkùn, tí yóò bẹ̀rẹ̀ ní September Thursday 22, tí yóò parí ní September Thursday 29, 2022, agogo 10 alẹ́ títí di òwúrọ̀ ọjọ́ kejì. Olùgbàlejò wọn ni Most Senior Prophetess Ìdòwú Bátifẹ́, aka Àjàrà Eléso. Fún ẹ̀yin ènìyàn tẹ́ bá ń bọ̀ láti Àjà, ẹ wọ mọ́tò láti Àjà, ẹ bọ́lẹ̀ ní Ṣàngótẹ̀dó bus stop, ẹ béèrè Baálẹ̀ Àjàyè Street along Ebute Road, Ṣàngótẹ̀dó, tí tàbí kí ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 08091794612, tàbí kí ẹ pé WhatsApp nọ́mbà wọn 09036875918. Jésù lolúwa.
Òṣùbà rere o, olórí ayé, òṣùbà rere o, Ọlọ́run, Ọlọ́run, òṣùbà rere o, ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún. Ẹ̀mú adé ọba rẹ̀ wá, lọ́ba, lọ́ba, lọ́ba àwọn ọba. Ẹ ṣé lọ́ba, ẹ̀yin máa ta tí gbé ní pẹ́pẹ́rẹ́. Gbogbo yìí ìjẹ́sẹ̀ ga lọ́ba, lọ́ba, lọ́ba àwọn ọba. Bàbá gbọ́ o.
Ọlọ́run mi.
Bàbá gbọ́ o.
Ọlọ́run mi.
Ee.
Ọba tó lè gbani lani láì ṣe ní àkọ́bí, mo ṣe bàrẹ̀ àkìkìtàn o, Ọlọ́run mi.
Bàbá gbọ́ o.
Ọlọ́run mi.
Bàbá gbọ́ o. Ọlọ́run mi. Ee, ọba tó lè gbani lani láì ṣe ní àkọ́bí, mo ṣe bàrẹ̀ àkìkìtàn o, Ọlọ́run mi. Ìwọ ni mo wá wá, mo wá wá, mo wá wá. Ìwọ ni mo wá wá, ò bá mi ṣe tèmi bàbá.
Ìwọ ni mo wá wá, mo wá wá, ó wá wá. Ìwọ ni mo wá wá, ó bá mi ṣe tèmi.
Ìwọ ni mo wá wá, ó wá wá, ó wá wá. Ìwọ ni mo wá wá, ò bá mi ṣe tèmi bàbá. Ìwọ ni mo wá wá, ó wá wá, ó wá wá. Ìwọ ni mo wá wá, ò bá mi ṣe tèmi.